Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnmí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ Àbámẹ́ta láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtúntò kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ìròyìn àkọ́kọ́, kókó àkọ́kọ́, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Kashim Shettima sọ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Peter Obi ó ti bu ẹnu àtẹ́ ìlú ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ìgbaniwọlé àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Báwo ló ṣe sọ? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ wá gbọ́ ohun tí ó bá dé o. Tá a bá ń sọ̀rọ̀ nípa àrùn Ebola, wọ́n ti sọ dímọ̀ pé akájú òṣùwọ̀n o ní orílẹ̀-èdè Nàìjíríà tó bá ṣe bẹ́ẹ̀ wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé lóòótọ́ ni? Ta ló sọ ọ́ ṣe mọ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹnìkan máa ti bu ẹnu àtẹ́ lu ìjọba o. Ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn kò ní ọ̀nà láti gbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀. Bẹ́ẹ̀ náà ló sọ àwọn kankan tó fi ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Ẹgbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ tún bà wọ́n o ní olúùlú lẹ́wà Àbújá. Àwọn èèyàn tí wọ́n múra bí ọmọ ológun tó jẹ́ wípé wọ́n ń jẹ́ agbésùmọ̀mí tí wọ́n ń ṣe àfihàn àwọn nǹkan ní orí ẹ̀rọ ayélujára, ọwọ́ ti bà wọ́n. Gbogbo ẹ̀ lè máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jára kúrò níbẹ̀, ẹ já tẹ̀sí ọwọ́ iwájú. Ọwọ́ ń bà wọ́n o, àwọn èèyàn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri tí wọ́n ń dá ìbẹ̀rù bójó sílẹ̀ láàrin ìlú, ọwọ́ tuntun bà wọ́n ní ilẹ̀ Yorùbá o. Ìpínlẹ̀ wo? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Fẹ́mi Fálànà ti pagi ìkìlọ̀ fún ìjọba o, ẹ yé ti ọwọ́ òṣèlú bọ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má fi ọwọ́ òṣèlú mú, gẹ́gẹ́ bí Fálànà ṣe ti sọ di mímọ̀. Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti gbé ìgbésẹ̀ o, ó ti fi òfin de lílọ bíbọ̀ àwọn ọlọ́kadà láàrin àwọn wákàtí kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bí ọ̀rọ̀ náà ṣe dé dúró lásìkò yìí. Ó yá, ẹ jẹ́ á kúrò ńbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí. Wọ́n tún kí ọmọ pásítọ̀, wọ́n ti kí ọmọ rẹ̀ mọ́lẹ̀ o, wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Móhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o, àwa lójú òpó ayélujára Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima sọ ní àná láti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n fún pípadà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lẹ́yìn àdúrà Jumat tí ó wáyé ní mọ́ṣáláṣí ní ìlú Àbújá ní àná, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ láti sàmì sí ayẹyẹ ọjọ́ òmìnira, ọjọ́ ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ dímọ̀ pé ẹ wò ó, a ní lọ́kàn láti borí gbogbo ìṣòro tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima sì sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìgbà díẹ̀ náà ní àfitán nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí jẹyọ lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá tako ọ̀rọ̀ ikú ẹnìkan lára àwọn ọmọ tí ó wà lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí táwọn èèyàn kan gbé káàkiri, wípé ọmọ náà ti jáde kúrò láyé lọ́dọ̀ àwọn aráabí. Wọn ní ìròyìn ẹlẹ́jẹ̀ ní kò sóhun tí ó jọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé àwọn ilé ẹ̀kọ́ ti ìjọba àti aládàáni ni wọ́n gùn lé ìwọ́de lánàá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gangan ni ọ. Kashim Shettima ló wá sọ di mímọ̀ pé ẹ wò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì fi ara jìn o láti rí pé àlàáfíà ó padà sí àárín ìlú, ètò ààbò ó múnádóko, gbogbo ẹ̀ ń lọ déédéé ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ máa tẹ̀síwájú láti máa gbàdúrà fún ìṣọ̀kan àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí ẹni tí ó jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú NDC, ìyẹn Peter Obi, ń sọ lásìkò yìí o. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìgbésẹ̀ tó gbé yẹn, èyí tí ó ń fi ní kí wọ́n lọ gba àwọn ẹ̀ṣọ́ ààbò ọdẹ forest guard, kó lọ kí wọ́n lọ gbà wọ́n wọlé tí wọ́n lọ bí 1,000 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Peter Obi ti ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí ó kù díẹ̀ káàtó tá bá ń sọ̀rọ̀ nípa ìṣe ìjọba àti ìwà adarí ní orílẹ̀-èdè Nàìjíríà, pé irú eléyìí kò tọ́ sí ohun tó wà nílẹ̀ lásìkò yìí. Peter Obi, ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní àná òde yìí, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn kò ṣe ìpinnu yìí dáadáa, ní pé ọ̀tọ̀ nìkan tó yẹ kó fi kojú ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú lẹ́yìn ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ sọ múlẹ̀ sí ọwọ́ iwájú wípé ẹ wò ó, tẹ́ ẹ bá rántí dáadáa, látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti di pé gbogbo ẹ̀ ò dúró déédéé mọ́, gbogbo nǹkan ti fi orí gbára wọn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi, ẹni tí ó wá ń fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ wípé àwọn ìgbésẹ̀ kan ti wà tí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ti gbé tí kò ní ìtumọ̀ sí orílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló fi ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ó fi ṣe àpẹẹrẹ, ètò ọrọ̀ ajé ó fi ṣe àpẹẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti kùnà nípa ti ìwà adarí lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, lórí ọ̀rọ̀ àrùn Ebola náà ní o, àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà NCDC ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, bó bá tiẹ̀ wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà, akájú òṣùwọ̀n láti gbé igi dínà irúfẹ́ àrùn yìí kó má bàa tàn káàkiri. Bákan náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ̀yin máa bá wọn gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri kẹ́ má fi dá ìbẹ̀rù sílẹ̀ láàrin ìlú. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ náà ni ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú àjọ NCDC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Jídé Idris. Òun ni ó sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹ wò ó, lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, àwa ti ṣe kí ni, a ti gbáradì, a sì kọjú àfojúsùn wa sórí àrùn yìí láti rí pé kò di tọ́nà fọ́ká tó bá ṣe bẹ́ẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé òun ò lè sọ Wípé àwọn ti gbáradì dáadáa dé ibi tó lápẹẹrẹ, ṣùgbọ́n òun mọ̀ wípé àwọn ti gbáradì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, wípé àrùn yìí tó bá tẹ̀ síbẹ̀ tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà, a máa mọ bá a ṣe máa ṣe kíni, bá a ṣe máa gbégi dínà rẹ̀ tí òfin ní ṣe kíni, tí òfin ní ráyè ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí arákùnrin yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló ní ìjọba àwọn náà ń gbìyànjú, à ń gbáradì àti wà ní gbogbo àwọn ibi tí ó jẹ́ ẹnu àti wọlé sórílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ Ebola náà ní o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́ ò ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lábẹ́ ààrẹ tó ti di olóògbé Muhammadu Buhari, Solomon Dalung. Òun ló ti na ìka ẹ̀sùn sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn kò ní ọgbọ́n, ìmọ̀, òye ní ìlànà ti ètò òṣèlú láti gbógun ti ìṣòro ètò ààbò tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n jẹ́ ni ó jẹ́ wípé ètò ìdìbò ni wọ́n gbájúmọ́ ju ẹ̀mí àwọn ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Gẹ́gẹ́ bí Dalung ṣe ti sọ di mímọ̀ pé òun ṣe bẹ́ẹ̀, òun ṣiṣẹ́ lábẹ́ ààrẹ tó ti dolóògbé Muhammadu Buhari, tí àwọn sì ṣe àwọn kankan èyí tí ó ní ìtumọ̀. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan. Ó ní ẹ wò ó, ìjọba, ohun tí ó wà nílẹ̀ yìí kì í ṣe ohun tí a kò lè káwọ́ gbéra. Ó ní ìjọba àwọn náà wọn ò ní ìmọ̀ kíkún nípa ti ọ̀nà à ń gbógun ti ìṣòro ètò ààbò. Ó ní ẹ wò ó, gbogbo àwọn irinṣẹ́ tó yẹ kí wọ́n lò, wọn kò lò ó, ọ̀tọ̀ nìkan tí wọ́n ń fi irinṣẹ́ náà ṣe. Wọ́n ní tí èèyàn kan bá bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láàárín ìṣẹ́jú 5 wọn á ti mú irúfẹ́ ẹni bẹ́ẹ̀ jáde, ṣùgbọ́n wọn ò lè fi tọpinpin àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n wà nínú igbó, tí wọ́n gba ẹ̀mí lẹ́nu olùkọ́, tí wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ yìí, tí wọ́n kó wọn tira. Dalung, ẹni tí ó wá ṣe àpèjúwe ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé wọ́n gbọ́dọ̀ jáwé sóbì o lórí àwọn ohun tí ó ohun ibi tó kù sí ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ohun tó wà nílẹ̀ lásìkò yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá tí olúùlú lẹwa Àbújá, ọwọ́ wọn dẹ o. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti bá àwọn ènìyàn kan tí wọ́n gbàgbọ́ wípé wọ́n jẹ́ afurasí agbésùmọ̀mí tí wọ́n ń tàn káàkiri nínú fọ́nrán kan, èyí tí wọ́n rí ìbọn AK-47 lọ́wọ́ wọn, tí wọ́n sì ń wọ aṣọ bíi aṣọ ọmọ ológun. Gẹ́gẹ́ bí fọ́nrán náà ṣe ti wá di ìtọ́nà fọ́ká táwọn èèyàn ń pín káàkiri, òun ló fi di wípé wọ́n lọ ṣiṣẹ́ ìwádìí o, lọ́wọ́ fi bà wọ́n. Wọ́n sọ ilé ìdímọ̀ ní àná nígbà tí alábòójútó fún ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú lẹwa Àbújá, Ahmed Mohammed Sanusi, sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé lẹ́sẹ̀kẹsẹ̀ táwọn ti rí fọ́nrán yìí làwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o lọ síbi gbogbo, tó fi di wípé ọwọ́ ba àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan wọ̀nyí, àwọn rí pé àwọn aráabí yìí àfúrásì agbésùmọ̀mí ni wọ́n, tí àwọn sì ká wọn mọ́ ibi tí wọ́n fi orí pamọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Umar Babangida, Adamu Yeti, Yahaya Idris ni wọ́n sọ wípé orúkọ wọn ń jẹ́. Wọ́n ní iṣẹ́ ìwádìí ló tẹ̀ sí ọwọ́ iwájú tí àwọn tún fi rí àwọn nǹkan bíi ìbọn AK-47 àti àwọn nǹkan míì lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ọwọ́ bà wọ́n o. Inú ìwé ìròyìn Daily Post lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá máa tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú.
Iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a rògbò sí tá a bá sọ̀rọ̀ nípa àwọn ìròyìn yẹn tá a ti mú wá sétí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 22, Ọ̀dẹ́tayọ̀ Adébáyọ̀ Samuel láti Ìlá Ọ̀ràngún, látàrí pé òun náà pẹ̀lú àwọn èèyàn kan láti máa pín àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri lórí ẹ̀rọ ayélujára, èyí tí ó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú. Wọ́n sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Gotan, láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Abíọ́dún Ọ̀jẹ́lábí, ní ìlú Òṣogbo lọ́jọ́ Ẹtì Friday àná ni wọ́n sọ dímọ̀ pé iṣẹ́ rí afurasí yìí, òun ló fi fọ́nrán kan léde o sójú òpó ayélujára ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook lọ́jọ́ kìíní oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí wọ́n ti wọ ìlú Ọ̀ṣun o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí wá dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú tó fi di wípé àwọn ènìyàn wọn mọ bí wọ́n ṣe fẹ́ rìn sí mọ́. Wọn ní iṣẹ́ ìwádìí ló fi wá hàn pé arákùnrin yìí òun ló ṣiṣẹ́ náà, tí yóò sì jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tó fi ṣì àwọn ènìyàn lọ́nà. Wọn ni wọ́n bọ́ sójú iṣẹ́ ní o, tí wọ́n sì rí pé arákùnrin yìí àti àkáǹtì rẹ̀ ni wọ́n fi tọpinpin rẹ̀ tó fi di wípé wọ́n rí ọwọ́ tó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ wípé oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, tí wọ́n sì fi pagi ìkìlọ̀ fún ẹnikẹ́ni wípé tí wọ́n bá lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, àwọn yóò fi mú wọn kàtà òfin. Ọ̀rọ̀ gbogbo àwọn àgbàlagbà, àwọn òbí àti alágbàtọ́ wípé ẹ má bínú tí eléyìí ń bá ti ṣe bákan ní ara yín. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Ibrahim Gotan ó wá pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú wípé ẹ dẹ́kun o, ẹ má jẹ́ kí irú eléyìí kó ti ọwọ́ yín wá o. Ẹni tó bá ti ọwọ́ rẹ̀ wá, ohun tójú rẹ̀ bá rí kí ó fara mọ́ ni o. Ọwọ́ bá ẹni tó ń pín fọ́nrán ayédèrú kiri lórí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà, èyí tí ó sọ ní pé ẹ wò ó, èmi fẹ́ pagi ìkìlọ̀ fún àwọn tọ́rọ̀ kàn ní o, ẹ má fi ọwọ́ òṣèlú, ẹ má fi mú ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí. Tá a máa ń sọ̀rọ̀ nípa àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ìpè ẹ kọjú àfojúsùn yín síbi tí ó jẹ́ wípé ẹ ti rí àwọn ọmọ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà. Fẹ́mi Fálànà, ẹni tí ó sọ ilé ìdímọ̀ lásìkò tó jẹ́ àlejò pàtàkì lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ni ó ti fi èsì sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì bu ẹnu àtẹ́ pẹ̀lú àwọn ẹni tí ọ̀rọ̀ kàn wípé ẹ wò ó, ẹ má lọ fi ọ̀rọ̀ òṣèlú mú ọ̀rọ̀ yìí o, nítorí pé ó máa léwu púpọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ pé bí nǹkan ṣe ń lọ lásìkò yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti fi hàn wípé ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ti fẹ́ fi mú ọ̀rọ̀ náà, wípé gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé báwo òun ò mọ̀ wípé òun ò mọ̀ tí wọ́n bá jí ènìyàn gbé tí wọ́n sì jọ máa dúnàdúrà lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n sì máa sọ pé àwọn èèyàn kan ò ṣiṣẹ́. Fẹ́mi Fálànà tí ó jẹ́ agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ní àwọn olóṣèlú ni wọ́n ṣe kíni, ni wọ́n ní àwọn ojúṣe kan láti ṣe, nítorí pé àwọn òbí tí wọ́n jẹ́ òbí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé yìí, àwọn náà ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, ẹ má rò pé wọ́n gọ̀ o. Ó wá ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú tó fi mọ́ ọ̀rọ̀ ètò ààbò láti mú lókùnkúndùn. Ó ní kí wọ́n ṣe ìrólágbára fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wa, kí wọ́n ṣe kóríyá fún wọn, irinṣẹ́ tí wọ́n bá nílò kí wọ́n fi tó wọn lọ́wọ́, kí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún wọn, kí wọ́n lè ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà, ẹni tí ọ̀rọ̀ yìí jáde lẹ́nu rẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tí ó ń wáyé káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ fẹ́ kà á nínú Ìwé ìròyìn PM News lẹ́ọ̀tìrí kan lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ wo. Níbo nìkan dé dúró ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ wá gbọ́ o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti bu ọwọ́ lù ú ìpè láti àkókò yìí lọ, àfẹ́sokùn ètò ààbò àfẹ́sọ́lẹ̀ dọ́ndọ́n ní báyìí àti fòfin de àwọn ọlọ́kadà láti má ṣiṣẹ́ o, bẹ̀rẹ̀ láti aago 10:30 sí aago 5:30 òwúrọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí gómìnà kéde eléyìí ní àná òde yìí. Bákan náà ni ó mẹ́nuba ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn ò dúró àdúró rárá, gbogbo ohun tó yẹ ká ṣe là ń ṣe lọ́wọ́ yìí láti rí pé a rí àwọn ọmọ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ṣe àlàyé lọ́lọ́kan òjọ̀kan ibi tí nǹkan dé dúró lásìkò yìí, tí wọ́n sì gbìyànjú láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, a ti gbé ìgbésẹ̀ yìí, a ti fòfin de ẹni àwọn tí wọ́n ṣe tí wọ́n jẹ́ ọlọ́kadà, wípé tí wọ́n bá ti lè faramọ́ òfin tuntun yìí, kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ dá òfin tí wọ́n ṣe lápò ara wọn. Ṣùgbọ́n ẹni tó bá tàpá sí òfin yìí, ohun tójú rẹ̀ bá rí n kò fi ara mọ́ ni o, gẹ́gẹ́ bí gómìnà ṣe ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí là ń ṣe láti rí pé a rí àwọn ojútùú sí gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn tí wọ́n wà nínú igbó. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti dé ìpínlẹ̀ Ondo. Wọ́n ní àwọn afurasí agbésùmọ̀mí ni wọ́n ti kì palẹ̀ mọ́ ọmọkùnrin pásítọ̀ kan, ọmọ ọdún 9, tí wọ́n sì ṣe ìpalára fún ilé kọ̀ọ̀kan níbi ìkọlù tó wáyé ní Ìgbòsè ní Ìdógùn ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ẹtì Friday, nígbà tí àwọn agbébọnrin yìí tí wọ́n kọlù àgbègbè náà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè láti dá ìbẹ̀rùbojo sí àárín ìlú kó tó di pé wọ́n ṣiṣẹ́ láabi wọ̀nyí. Wọ́n ní ọmọ tí wọ́n jí gbé yìí, lórúkọ rẹ̀ á sì máa jẹ́ Olúwatóbi, ọ̀kan lára ọmọkùnrin tí pásítọ̀ Isaac Ọláòṣèbìkan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn arábì agbókan òru ni wọ́n kọlu agbègbè náà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wọ́n kí tí wọ́n fi gbé ọmọ pásítọ̀ yìí lọ. Bákan náà, wọ́n ṣe ìpalára fún ilé méjì kó tó di pé wọ́n gbé ọmọ yìí lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀ lásìkò yìí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sí iwájú, tó sì sọ ọ́ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o láti dẹ ọdẹ àwọn ajínigbé yìí. Bẹ́ẹ̀ ìgbìyànjú sì ń lọ láti rí ọmọ náà gbà padà láyọ̀ àti àlàáfíà. Bó ṣe jẹ́ nìyẹn nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹgbọ́n ohun tí Kashim Shettima, ẹgbọ́n ohun tí ó sọ wípé ààrẹ ń gbìyànjú láti rí i pé wọ́n gba àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ kílẹ̀ rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Peter Obi ó bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ gbígba àwọn ọdẹ inú igbó wọlé, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti gbé ìgbésẹ̀ yẹn ṣáájú. Ó ní eléyìí kọ́ ni a nílò lásìkò yìí, pé kò ní ìtumọ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ Peter Obi yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ti NCDC tí wọ́n rí sí àrùn àjàkálẹ̀ àrùn Ebola ni wọ́n ti sọ di mọ̀ pé ẹ wo, bó bá wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, akájú òṣùwọ̀n láti gbé igi dínà rẹ̀. Kí lẹ rí sí? Ṣé lóòótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní Dalung tuntun fi ọ̀rọ̀ ránṣẹ́ sí o wípé wọn ò rìn ní àwọn ìlànà tí wọ́n lè fi gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́gbà pẹ̀lú arákùnrin yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àsọdìmọ̀ fún yín pé àwọn tí wọ́n ń gbé ìbọn tí wọ́n fi hàn lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n tún wọ aṣọ ológun, ọwọ́ ti bà wọ́n o ní olúùlú lẹwa Àbújá. Kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá arákùnrin tó ń pín fọ́nrán ayédèrú kiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí lẹ rí sí ìwà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Fẹ́mi Fálànà ó pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn: ẹ má fi ọwọ́ òṣèlú mú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àwọn ọmọ yìí, ẹ jẹ́ kí Pípadà wọn, ààbò wọn, ẹ jẹ́ kó jẹ yín lógún, gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti fi ọ̀rọ̀ náà ránṣẹ́. Ẹ fẹ́ ẹ ti gbọ́ ẹ̀yà, báwo lẹ ṣe fẹ́ dá sí? Ẹ dá sí lábẹ́ comment section. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gbé ìgbésẹ̀ o, ó ti bu ọwọ́ lò ó nípa fífi òfin de àwọn ọlọ́kadà láti má rìn ní àwọn wákàtí kan. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ wípé wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti rí àwọn ọmọ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí àti ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn agbésùmọ̀mí wọ́n wọ ìlú kan ní ìpínlẹ̀ Ondo, wọ́n sì jí ọmọ pásítọ̀ gbé lọ níbẹ̀. Kí ni a fẹ́ ṣe léyìí sí báyìí? Ó yá, gbogbo ohun tẹ́ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Adẹ́múbọ̀ ìròyìn eré ìdárayá ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala tá a wà yìí láti máa fún yín àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ̀ wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn yìí. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ló ti ṣe ààbò fún ìpinnu rẹ̀ látàrí àwọn ojú tuntun tó fi ìwé pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ di mímọ̀ pé àwọ̀ ó ṣe pàtàkì o láti nírúfẹ́ àwọn agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Ó nítorí èní kọ́, torí ọjọ́ iwájú ni, àti pé àwọn agbábọ́ọ̀lù yìí, ẹ jẹ́ ká wà náà ká ṣe àmúlò wọn lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, káwọn náà lè rí dáúlà wọn lò, gẹ́gẹ́ bí Eric Chelle ṣe ti sọ di mímọ̀. Ẹ má gbàgbé, wọ́n wà ní ìlú Lisbon tí wọ́n ti ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal ní ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí. Wọ́n ní ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé tó darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday náà ní Samuel Chukwueze. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Òyà àná náà, àwọn agbábọ́ọ̀lù obìnrin wa, wọ́n jáwé olúborí ọ̀nà orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 2-1. Ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí ń bọ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáńlá ayé, FIFA, ni wọ́n ti sọ di mọ̀ pé gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù clubs tí wọ́n bá yọ̀ǹda àwọn agbábọ́ọ̀lù wọn fún orílẹ̀-èdè wọn láti lọ ṣojú níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, àwọn yóò máa ṣe àfikún owó fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí àjọ FIFA ṣe ti kéde rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday àná ni wọ́n sọ eléyìí di mímọ̀, tí wọ́n sì sọ di mímọ̀ pé eléyìí ó wáyé látàrí àwọn àtúnṣe yìí tí àwọn ṣe nínú ètò ìpalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ọ̀dọ̀ àjọ FIFA. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Lionel Messi, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, ni ó ti sọ di mímọ̀ pé lọ́wọ́ yìí Lionel Messi, gbogbo nǹkan ló dúró déédéé fún àti lè sọ báyìí bóyá yóò bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ àbí kò ní láǹfààní láti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́. Ẹ má gbàgbé pé Lionel Messi ni wọ́n sọ di mímọ̀ pé ìfarapa ni kò jẹ́ kí wọ́n ṣe àmúlò rẹ̀ ní àwọn ibi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan, ṣùgbọ́n ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, Lionel Scaloni, ló ti sọ di mímọ̀ pé Messi ó ti ń ṣe kíni, ó ti ń gba àyípadà ọ̀tun díẹ̀díẹ̀, á sì máa ṣe kíni, á sì máa kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí ó máa wáyé kó tó di wípé wọ́n lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Yẹn ní ló dé lórí ọ̀rọ̀ Messi. Ẹ ọ̀yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, England. Ǹjẹ́ gbọ́ wípé Thomas Tuchel ẹni yóò ti ń sọ di mímọ̀ pé ohun tó ń kàn òun lóminú òun ní ipò tí pápá ìṣeré èyí tí wọ́n fẹ́ fi ṣe ìgbáradì ní ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè New Zealand, gẹ́gẹ́ bí Thomas Tuchel ṣe ti wá sọ di mímọ̀ pé ohun tó ń fún òun ní Orí fífọ́ lásìkò yìí òun ni bí ipò pápá ìṣeré náà ṣe wà lásìkò yìí, àti pé àwọn yóò gbìyànjú láti mọ bí àwọn yóò ṣe fi ara da gbogbo àwọn nǹkan wọ̀nyí káwọn lè rí ṣe àṣeyọrí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè England, ìyẹn Thomas Tuchel, ṣe ti ń sọ ọ́ di mímọ̀ nípa ti ìpalẹ̀mọ́ tiwọn náà fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ò ní nǹkan kan pọ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen. Kódà àwọn ò tí ì fi ìfẹ́ hàn pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n jáde láti wá sọ dímọ̀ pé oríṣiríṣi awuyewuye làwọn ti gbọ́ wípé àwọn náà fẹ́ ra Victor Osimhen, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ti jáde láti sọ dímọ̀ pé àwọn ò nífẹ̀ẹ́ sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Victor Osimhen, ọ̀tọ̀ níbi tí àwọn tún gbájúmọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àwọn náà wọ́n sì ń lálàá pé kí agbábọ́ọ̀lù yìí kó jẹ́ tiwọn. Bẹ́ẹ̀ náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, àwọn náà ò tí ì jáwọ́ o lórí ọ̀rọ̀ Victor Osimhen. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún Victor Osimhen. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi ìdíje Spanish La Liga. Lamine Yamal, òun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje Spanish La Liga fún ti ọdún yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ ní àná òde yìí. Ìpè agbábọ́ọ̀lù yìí ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Barcelona, ni wọ́n fi gbé irúfẹ́ àmì ẹ̀yẹ yìí fún. Ẹ má gbàgbé pé lọ́dún tó kọjá, Raphinha ló gba àmì ẹ̀yẹ yìí. Ní báyìí, ó tún bọ́ sí ọwọ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Lamine Yamal. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Níbi làwọn rè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV ní oní. Ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa fún ti òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ pé dọ̀jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ láwùjọ.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.